Mo mú wá gangan, òun náà ni ọ̀rọ̀ nípa aáwọ̀ tí tó ń lọ láàrin àwọn onífújì lásìkò tá a wà yìí, pàápàá jùlọ láàrin Táyé Currency, Pasuma, Òṣùpá, K1 The Ultimate. Òun náà ni mo ní kí n mú wá fún yín. Ohun tí mo rí write up ẹnìkan ní orí Facebook. Write up ẹni yẹn, mo wá rí i pé ó yẹ kí ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, ó yẹ kí ẹ̀yin náà gbọ́, ó yẹ kí ẹ gbọ́, kí ẹ dẹ̀ lè jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín ní orí rẹ̀. Ìyẹn báyẹn. Ẹ̀kejì, mo rí lẹ́tà kan náà ní orí Facebook láti ọwọ́ Grand Chief Imam l'Ògbómọ̀ṣọ́, Alhaji Teliat Ayilara, tí wọ́n kọ sí kábíyèsí Ọba Ghandi Afọlábí Láòyè Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Kí ni lẹ́tà yẹn dá lé lórí? Màá mú ohun tó wà nínú lẹ́tà yẹn, màá mú wá fún yín, màá kà á fún yín. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún, tí n bá wá padà dé kí àwa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ eléyìí tí a mú wá. Mo ń padà bọ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ dẹ̀ ń gbọ́ mi káàkiri àgbáláyé. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ má mind ibi tí mo ti ṣe program lénìí, tí mo ti ya fídíò yìí. Ìdí ni pé mo rìnrìn àjò kan kúrò ní studio. So ìrìn àjò yẹn dẹ̀ ó pẹ́ díẹ̀, ó ṣeé ṣe kí n má tètè dé sí studio padà. So ìdí nìyẹn tí mo fi ṣe program yẹn níbi tí mo ti ṣe yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ìbẹ̀rẹ̀ ètò, write up yẹn, ẹ jẹ́ kí n mú wá fún yín. Write up tí ẹni yẹn kọ nípa Màláíkà àtàwọn míì. Bó lẹni yẹn ṣe kọ, báwo ló ṣe ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ rẹ̀ nínú lẹ́tà yẹn, ẹ jẹ́ kí n mú wá fún yín kí ẹ̀yin náà kẹ́ gbọ́ ká tó tẹ̀síwájú. Pasuma, Òṣùpá and Malaika are three significantly giant Fuji artists who are making waves in the Fuji industry. Although Taye Currency, Tiri Leather, Sule Atawewe, Sefiu Alao, etc. are there too. But before you could mention these ones, you would have mentioned the first three more than five times. Why? Because they are the ones that produce albums yearly and they seem to know better about Fuji and how it works for the fans. But the way Alayeluwa Sule Malaika remains unchallenged, less attacked and less criticized is what I want us to look into. But let me write by saying Malaika of all has a noteworthy fame that is neither too loud nor too low in volume. He built the wall around himself and makes sure he doesn't play tightened clinch with anybody. This seems to work more for him as a single Fuji artist who is not always on the boxing ring with anyone. Although in 2002, when he was crowned the king of new generation in Fuji industry, he made some mistakes by counting Osupa and Pasuma as part of those he is made king over. This made him look rude to the duo of Osupa and Pasuma because igi imú jìnnà sórí ní Yorùbá máa ń sọ. Later, it was gathered that he is being childish and being blindfolded by that rank of kingship. The rivalry that came out as a result of this lasted for years, but as much as it rented space in the industry, he never backed out. He kept it on and on. No more, no more war came alive in the 2006-2007 between him and Pasuma at Alex Hotel, and everything seemed to simmer down. Since then, there has not been a heavy Industry beef between him and any other big Fuji artist. This shows the man understands the business and chooses to maintain his stand. Malaika, you will never see him pass abuse or insult to anyone, and you will never see him on stage making life for the purpose of abuse rejoinder. No, he is too matured and understandable. Malaika, after Saheed Osupa, is who I will choose over and over again. Apart from the fact that he is genuine in his best manner of dealing with industrial decay issues, he is also one big Fuji artist people don't actually notice. When I saw a big artist, I mean someone who knows what majority of industrial peers don't know. He is someone I can authoritatively say he shares some Fuji features or qualities with Oba Orin because he has Fuji whips at hand as well. I have been a fan since Peacemaker days and still this present until this present time. Malaika has never produced an album that doesn't shake ground. Start from Recompense, Alayeluwa, Peace, Peacemaker, till where his album are today. He has never disappointed, and nothing that has come from his production that does not have gravity. I love his man for being too unique and dynamics. He stays on his lane and he doesn't see anyone in the industry as his competitor. He believes that what will be will be definitely, and he is moving like a modern train. Kibla Fuji.
Bí ẹni yẹn ṣe kọ write up yẹn, òun náà ni ẹ ti gbọ́ tí mo mú wá fún yín yẹn. Kí ni èrò tiyín? Kí ni ìwòye tiyín lórí ohun tẹ́ni yẹn kọ? Ẹ fi ṣọwọ́ sí wa láì comment nísàlẹ̀ fídíò yìí. Nípa ti lẹ́tà tí bàbá Imam, Grand Chief Imam tìlú Ògbómọ̀ṣọ́, bàbá Alhaj Taliat Ayilara, tí wọ́n kọ sí kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Ọba Àfọlábí Ghandi Láòyè, láti fi tó kábíyèsí létí wípé àwọn fẹ́ gba oyè ọ̀mọ̀wé nínú ọgbà iléèwé, nínú ọgbà ilé ẹ̀kọ́ fásitì nílẹ̀ Ìbàdàn, tí wọ́n sì ní inú àwọn ó dùn, ara àwọn ó sì yá tí kábíyèsí ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n bá lè fi ìjókòó yẹ àwọn sí lọ́jọ́ náà, wípé àwọn fẹ́ kí kábíyèsí kó wà níbi ayẹyẹ yẹn ní inú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, níbi táwọn ó ti máa gba oyè ọ̀mọ̀wé. Kí n tó mú ìbéèrè tí ó ń tawọ́ tasẹ̀ nínú mi kí n tó mú wá fún yín, ẹ jẹ́ kí n ka lẹ́tà yẹn gan, content lẹ́tà yẹn, ẹ jẹ́ kí n kà á kí ẹ̀yin náà gbọ́, kí n tó wá mú béèrè tí ó ń tawọ́ tasẹ̀ nínú mi kí n tó wá mú wá fún yín. Ẹ jẹ́ á kọ́ gbọ́ lẹ́tà yẹn ná.
Gẹ́gẹ́ bí lẹ́tà yẹn gẹ́gẹ́ bó ṣe lọ, òun náà rèé. Invitation to the PhD convocation ceremony of the Grand Chief Imam of Ogbomoso land. I am writing to personally invite you to my PhD convocation ceremony, where I will be graduating with a Doctor of Philosophy degree from University of Ibadan on 18th November 2024 at 10 a.m. This significant event make a milestone in my academic journey, where I have dedicated years of research and study into the field of Arabic language and literature. I will be honored by your presence at the prestigious occasions to celebrate my achievements And to witness my academic journey culminate in such a remarkable accomplishment. The ceremony will be held at International Conference Center, University of Ibadan, Ibadan. Thank you for your time and consideration. I look forward to the possibility of your attendance. Sincerely. Office of the Grand Chief Imam, Ògbómọ̀ṣọ́, Imam Yunus Olúṣínà Teliat Ayilara II, PhD, Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ Land.
Bí lẹ́tà yẹn bí ó ṣe lọ, òun náà lẹ ti gbọ́ tí a mú wá fún yín yẹn. Content inú lẹ́tà yẹn nìyẹn. Ṣùgbọ́n ní àtúpalẹ̀ ohun tí lẹ́tà yẹn náà dá lé lórí, òun náà ni mo kọ́ ti sọ níbẹ̀rẹ̀ yẹn wípé bàbá Grand Chief Imam l'Ògbómọ̀ṣọ́ Teliat, Alhaji Teliat Ayilara, wọ́n kọ̀wé sí kábíyèsí ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Láòyè, láti wáá fi ìjókòó yẹ wọ́n sí nígbà tí wọ́n sọ tí àwọn fẹ́ ṣe fún kábíyèsí tán. Wọ́n wá ní inú àwọn ó dùn o tí kábíyèsí tán bá lè fi ìjókòó yẹ àwọn sí lọ́jọ́ náà, tí wọ́n bá lè wá síbi ayẹyẹ lọ́jọ́ yẹn gẹ́gẹ́ bí kábíyèsí ọba ìlú Ògbómọ̀ṣọ́ tí ọ̀kan nínú àwọn ọmọ wọn tó fẹ́ ṣe kíni o, tó fẹ́ gba oyè ọ̀mọ̀wé, tó jẹ́ pé àwọn náà rèé o, àwọn náà ni Chief Imam ìlú Ògbómọ̀ṣọ́, pé inú àwọn ó dùn o tí kábíyèsí tó bá wá fi ìjókòó yẹ Chief Imam ìlú Ògbómọ̀ṣọ́ sí níbi tí Chief Imam ìlú Ògbómọ̀ṣọ́, Grand Chief Imam ìlú Ògbómọ̀ṣọ́ tó ti fẹ́ gba àmì, tó ti fẹ́ gba oyè ọ̀mọ̀wé. Ìbéèrè mi, mo ti mọ̀ pé kí n tó mú ìbéèrè yẹn wá, mo mọ̀ pé ẹ̀yin náà ti mọ nǹkan tó ń lọ ṣáájú lẹ́tà yẹn nílùú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ láàrin kábíyèsí ìlú Ògbómọ̀ṣọ́ àti Grand Chief Imam ìlú Ògbómọ̀ṣọ́ Alhaji Teliat Ayilara, gbogbo yín lẹ ti mọ̀. Ìbéèrè bẹ̀ wá ni pé pẹ̀lú gbogbo ohun tó ti wáyé àti tó ń tún ṣẹlẹ̀ lọ́wọ́ gan láàrin Grand Chief Imam ìlú Ògbómọ̀ṣọ́ àti ọba Ghandi Afọlábí Láòyè yẹn, Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, ṣé kábíyèsí lè lọ síbi ayẹyẹ yẹn tí Grand Chief Imam ìlú Ògbómọ̀ṣọ́ tó pè wọ́n sí láti jẹ́ pé kí iná aáwọ̀ yẹn kó kú pátápátá? Sẹ́yìn ò rò pé ó yẹ tí kábíyèsí lọ nígbà tí ó jẹ́ pé Chief Imam gangan ló kọ lẹ́tà sí kábíyèsí? Àbẹ́yìn ò tún rò báyẹn? So mo fi ní ẹ jẹ́ ká mọ èrò tiyín, ìwòye tiyín lórí lẹ́tà tí Grand Chief Imam ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n kọ sí kábíyèsí ọba Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Láòyè. Kí ni ìmọ̀ràn yín, kí ni ìwòye yín lórí lẹ́tà yẹn fún kábíyèsí àti fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ gan-an? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Mo sọ fún yín, ẹ má bínú, ibi tí ó ká mi mọ́, òun náà ni mo ti ní kí n mú wá fún yín. Mo dẹ̀ wò pé ó yẹ kẹ́yìn náà gbọ́ kí ẹ lè mọ bó ṣe ń lọ gẹ́gẹ́ bí ṣe wà lórí ìkànnì yìí ni. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Thank you. God bless you.